Baba, Baba, Baba have arrested him.
Drop.
The IT, you
Yeah.
They've arrested him.
cannot go. The IT, you cannot go.
Yes.
You scatter this thing.
Baba has arrested this guy. Oh.
You will end it.
Baba arrested this guy. It's not funny.
IT, you will end it. You must end this fight to this guy. You are the one you just
I'm telling you.
It's not funny. I'm saying the truth. Bàbá ọmọ máa pè mí sí i pé kọ́kọ́ ṣẹlẹ̀ sábúrò òun.
No, you have been arrested.
Mi ní bẹ́ẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Báwo ló yẹ jẹ́ tí bàtẹ̀ look after àwọn ọmọ yẹn? Ẹ́ ọmọ yẹn láti sọ ọkọ tó ṣe because èmi gangan mo sì dáṣẹ wọn, èmi okó mi báyìí mo fi bí ló fi dóyà wọn. Ọmọ yẹn máa sọ fún mi pé "Ah, daddy, kọ́ bá báyìí ló ṣẹlẹ̀ o." Tó ti yẹ, but bàbá pretend as if he doesn't know anything. Ṣé o ní nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí? Ṣé o ti yẹ? Mo gbọ́ narrative kan lẹ́nìí. Ah, mo dẹ̀ jókòó, mo ronú yẹn níbi iṣẹ́. Now let me just be honest with you today. Bàbá mo nǹkan tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀. Tó ti yẹ, ó play along ni. Mo ti máa sọ kí ni ẹ ti pẹ́ ti pẹ́ ti pẹ́ pé play along, but ní gangan gan mo ṣe wá come out play lórí nǹkan tó yẹ pé ó ṣẹlẹ̀ sí àwọn kan, wọ́n ti flag.
Why are you guys flagging Eric? What did he do?
No, he's smoking. He's smoking.
Ah, Efagbo.
Yeah, he's smoking.
The man, the man was hiding his smoke.
He puffs cigarette Yeah.
He should have ducked his head.
Ah, and he was
And he was smoking openly.
and he was peeling out the truth. Ah, God.
No, I really enjoyed him, really, to be honest.
He was
But he has a lot to say, and I think sometimes guys like this on any platform, just give them the chance; they will speak.
Mhm.
If they go offline, bring them back again. But he has a lot to say, and we can learn from it.
They flagged him, right? Okay, he was smoking. They don't smoke. You don't show alcohol. You don't show those things online.
Thank you very much.
No, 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 no.
Wọ́n flag mi gan, wọ́n flag mi gan, wọ́n flag mi gan.
Mistaken. Wọn kì í show either cigarette or tí wọn kì í show ẹ online. Tẹ́ bá show ẹ TikTok máa drop yín.
Ah, mi sọ̀rọ̀ pé wá show because èmi kàn sọ̀rọ̀ tèmi lọ ni because mo ti sọ́rí mo ti dà lose gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Mohbad yẹn. Ṣé àwọn people yẹn, àwọn family ẹ̀ they are useless. Owó náà wà after owó tí bàbá yẹn tí wọ́n lé bàbá yẹn síta.
Tán kámẹ́rà náà kí wọ́n bóyá ó ti lọ. Tán kí wọ́n bóyá ó ti lọ. Tán kámẹ́rà kí wọ́n
They are just after money. Mohbad family, they are just after money, nothing else.
Tán kámẹ́rà kí wọ́n bóyá ó ti lọ. On your camera, let me see whether it is gone, whether the flagging is still there.
Yeah, it's me, it's me, it's me, it's me.
Tán náà kí n rí tán náà, mo fẹ́ rí bóyá ó ṣì wà. Tó bá wà máa affect. Okay.
It's me.
No, yeah, go on.
I'm going. No, I just came out.
It's better.
I just came out from my house.
Yeah, it's better.
So I have cigarette.
Go on.
I'm going inside now.
Go on, it's better.
It's me. Ta ló mọ̀ mí lórí TikTok? I can't.
No, no, máa sọ̀rọ̀ lọ, wọ́n gbọ́ ẹ.
Me, l'account méjì, account kan mo ní.
Wọ́n ní kó máa sọ̀rọ̀ lọ, wọ́n gbọ́ ẹ.
Account mo ní, account méjì, account mi, l'account méjì, account kan mo ní.
They can hear you. Go on. They can hear you.
Now, what I want to tell you is this. Bàbá, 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 Mohbad ti kú o. Ah! Ó yẹ káyà kọ́kọ́ já kí ló pọ̀ ọmọbìnrin kíní kan. Ṣòro ọmọbìnrin yẹn, ó ti sọ gbọ́rọ̀ fún. Kó tó sì pé ẹgbẹ́ yìí wọlé. Bàbá náà mọ̀ náà, ẹ̀yin náà dẹ̀ gbà ojú wọn àti ìyàwó ẹ̀ lọ́jọ́ débẹ̀. Kí ló tó wọn àti ìyàwó ẹ̀jọ̀ gbẹ̀yìn wọlé? Bàbá Mohbad ó dá gbẹ̀yìn wọlé ni ó dẹ̀ lọ sókè. Àwọn èèyàn wọ́n ló fẹ́ lọ jí gold. Ó fẹ́ lọ jí kinní kan. Are you listening? And he came back. Ah, ó wà níbí, ó dẹ̀ lọ ọmọ ẹ̀. Wọ́n ṣùgbọ́n sọ pé traditional ó gbọ́dọ̀ rókù ọmọ ẹ̀, ó ti rí i náà. Ṣé kò rí ni? Ìyẹn gangan ló yẹ kó máa jà ń sìn. Ibẹ̀ gangan ló yẹ kó lọ sọ́tọ́ sí. Gbogbo tó gbọ́mọ yẹn sí yẹn, òun gangan ló yẹ kó máa present ń bẹ̀ báyìí. Báyìí ó ti rí àbí kò rí ni? Wọ́n ti sí, wọ́n lè gbé padà sórí rárá yìí. Ọmọ yẹn jà, ó jà jáde ni. That's the first musician tó máa gbé jáde ní Nàìjíríà pé ó kú o. Wọ́n dẹ̀ tún wọ́n wú padà. Òun gangan ló fún ní courage pé ọmọ yìí òfẹ́ nìkan tó pa ọmọ yìí. But yes, ìyẹn gangan ló yẹ kó fún ní courage pé no, ìfẹ́ ló kọ́ ọmọ yìí. Gbogbo nǹkan tó ń sọ yẹn traditional àmọ́ nǹkan kan yẹn, ẹ gbàgbé ẹ̀. Àlàyé mi, ẹ gbàgbé nípa traditional. Sórí gbogbo traditional tó ń sọ yẹn, pastor ẹ, kérúbù ẹ, wòlíì ẹ, àwọn àáfà, gbogbo yẹn wọ́n fi converse wa, converse ni converse wọ́n ń pè. Whatever you plant, you reap it like this. Ìwọ fúnra rẹ ló máa rape ẹ. Yẹ pé bóyá pásítọ̀ kan ló máa sọ fún ẹ pé ah, má ṣe nǹkan báyìí, má ṣe nǹkan báyìí. Nǹkan tó bá plant ló máa rape fúnra rẹ ni. Now ìyẹn lọ bẹ́ẹ̀. Don't let me, IT guy, ìwọ ni mo bá sọ̀rọ̀, ìwọ ni mo ní ọ̀rọ̀ láti sọ lálẹ́ pẹ̀lú ẹ̀. Ó dùn mí pé Sẹ̀lẹ̀ ti lọ, I mean, Sẹ̀lẹ̀, ṣé Sẹ̀lẹ̀ àbí kí lórúkọ ẹ̀ náà?
Thank you, sir.
Mami sàmì èjì ẹ̀ papọ̀ because kí lórúkọ ẹ̀ tó lead àwọn bàbá Mohbad sí orí TikTok tó ń gbowó. Ẹ mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí, Ọlọ́run ìṣòro ọ̀rọ̀ yẹn tó wà nínú mi ti pẹ́, but I'm not going to say it. A máa pàdé lórí platform èmi.
Lagata. Lagata ló ń sọ. Lagata ló ń sọ.
Yes, Lagata, we will meet on another platform. Ó ti yẹ náà, but ẹ jẹ́ ká gbàgbé ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá Mohbad lọ́wọ́ mi, and I'm not relative about Mohbad for you. So tó máa sọ pé ìyá Mohbad kò sí nílé yẹn, pé ìyá Mohbad kọ́ kò lọ dúró dè wọ́n, kò débẹ̀ yẹn láàárọ̀ ọjọ́ kejì because ó expect owó tó máa fún tó dẹ̀ ní tó dẹ̀ pọ́mọ ẹ̀ pọ́mọ ẹ̀ pọ́mọ ẹ̀ tó máa gbé fóònù tí Wùnmí wá pè é pé ṣe gbọ́n kankan ni tó lóun rí kinní kan tó bá pé ìyá Mohbad ò sí nílé yẹn lọ́jọ́ Monday yẹn, màá ní irọ́ ni. But àṣírí yìí máa tú, but ẹ má worry, but a ṣì ń lọ síbẹ̀ yẹn ni. Now, what I want to bring out is this about Baba Mohbad. Wọ́n sọ fún ẹ̀ pé ọmọ ẹ̀ ti kú. Ìwọ tó bá jẹ́ pàbí ọmọ gidi tó ló gba kókó kókó lé lantern, àwọn obìnrin máa ń pè pé kọ́mọlé lantern, tó fi lọ yá owó ló ń pè bẹ́ẹ̀, tó fi rán ọmọ ẹ̀ lọ sí school, wọ́n lọ́mọ yẹn kú.
Mr. Eric, I'm here. How are you? Wait, I will hold on, Mr.
Oh, thank you. Ah, Lagata, Just keep quiet, keep quiet, just keep quiet.
Eric. Hold on now.
Meet yourself. I'm going to ask you the question.
Oh, you have been talking since now.
The question is coming.
Let me talk to now.
Thank you very much. I love that. I love that you came came back.
Hold on, hold on, Mr. Eric. Hold on, hold on.
Ah, jẹ́ kí n wọlé lé, jẹ́ kí n wọlé lé.
I will now
Ah, inú mi dùn o. Pé padà lálẹ́ yìí o.
hold on. I will now accept your friend request, and tomorrow I will invite you. We have one on one. I'm about to sleep. Yeah.
Yeah.
So I will accept your friend request now, and I will invite you tomorrow.
Okay.
We'll talk one on one on the panel.
No, I don't talk to somebody one on one. Ask anybody on talk TikTok.
Oh, hold on. You know, you said hold on.
Talk to I don't talk to anybody personally. Orí platform yìí mo ti máa ń bá yẹn sọ̀rọ̀.
No, not on the phone. On the panel. On the panel. I will invite you tomorrow when ẹ dúró ná, Mr.
Lagata, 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 Lagata.
Eric, ẹ dúró ná, ẹ dúró ná, Mr. Eric. Tí igbó yẹn bá ti kúrò lójú yín lọ́la, a máa sọ̀rọ̀ lọ́la, Mr.
Let me just tell you something today. Let me tell you something tonight. Let me tell you something tonight.
Eric, èmi náà ẹ hold on, Mr.
Lagata, Lagata, let me tell you something tonight.
Eric. You said you will rape what you sow. Ẹ má worry, tó bá dọ̀la tílẹ̀ bá ti mọ́, ẹ a máa sọ̀rọ̀. Mo ti máa accept friend request yìí sí.
Thank you.
Ẹ má worry.
Okay, thank you very much. Martin lọ, Martin lọ, Martin lọ, Martin lọ, Martin lọ, Martin lọ.
Ẹ you said mo fẹ́ lọ sùn. I have a long day tomorrow.
Irọ́ irọ́ ò tí lè lọ, èmi náà máa lọ sùn fún iṣẹ́ lọ́la, bẹ́ẹ̀ ò tí lè lọ, bọ́ ó ní kankan, ó ní kankan.
Mo fẹ́ lọ sùn. You said you will rape. You said you will rape what you sow.
Lagata, Lagata, Lagata. I'm just telling you something. Oh, I'm talking about Baba Mohbad.
No, it's fine, Mr.
His attitude about this case.
Eric. Look,
Ṣó ti rí ẹ̀ ń sìn? No, Lagata, what I want to ask is just simple things. Ṣé wọ́n ló pa Mohbad?
oya go ahead.
Wọ́n kọ́ ló pa Mohbad náà. Ṣé wọ́n ló pa Mohbad? Ṣé wọ́n nílé ìgbà tó wọ́n pa Mohbad?
Èmi kọ́ èmi kọ́ mo pa Mohbad.
Don't be scared, please. Rotimi wà mí tó ń defend.
Èmi kọ́.
Rotimi wà mí tó ń defend Yomi. Ṣó ti yẹ? But òun náà fúnra rẹ̀, ó máa yẹ tá bá tà àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi. Àfi wọ́n tó fẹ́ kó wà compromise, wọ́n tó fẹ́ kó gbowó lórí justice for Mohbad.
Ẹ dúró ẹni fẹ́ béèrè ẹni fẹ́ béèrè ẹni fẹ́ béèrè question, ẹni fẹ́ béèrè question lọ́wọ́ mi.
Yeah.
Ó yẹ béèrè.
Àìrọ́ kì í ṣe ń sìn, jẹ́ kí n mo ti give narrative lọ, which is IT guy. Torí tó máa sọ pé nípa àwọn èèyàn lórí justice for Mohbad, èèyàn méjì tí mo love àti èèyàn mẹ́ta mo lọ love ní justice for Mohbad, máa sọ fún ẹ lẹ́nu.
Ta ni Lagata àti ta ni?
Ẹ Làgàtà, Làgàtà ló sọ̀rọ̀ yẹn, ṣé Làgàtà ló sọ̀rọ̀?
Irọ́, Sẹ̀lẹ̀ ló sọ̀rọ̀, Sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀ mọ́ni Sẹ̀lẹ̀ wà, ṣé Sẹ̀lẹ̀ wà lórí, ó wà lórí afẹ́fẹ́ ni? Sẹ̀lẹ̀ sí bí yìí náà.
Èmi ni ẹ èmi mo sọ̀rọ̀, Sẹ̀lẹ̀.
Ẹ ó jẹ́ pé ṣé Làgàtà, ó jẹ́ pé ṣé Làgàtà wọ́n o tún dárúkọ ara ẹ̀. Èmi ò trust ẹ bó ṣe wà yìí.
Ẹ jọ ṣé bàbá bàbá ẹ máa fún mi ẹ máa fún mi ẹ máa fún mi tí bá ti ẹ dúró tí bá ti dé London, tí bá ti dé London, ẹ máa fún mi ní nọ́mbà
Èèyàn mẹ́ta mo trust, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí lójó tí mo Mohbad ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Number one, number one, number one. No, I'm going to tell you now. I'm going to tell you now. I'm going to tell you now.
Let him name them.
dealer yín.
Name them, Eric. Name them.
Thank you very much.
Eric, Eric, tí bá ti dé London, ẹ máa fún mi nọ́mbà dealer yín o.
Ah, so, ah, bàbá yìí, ah, bàbá yìí lélẹ̀, bàbá tó máa tẹ̀sẹ̀ máa jù lélẹ̀, mo jẹ́ pé wọ́n ní Ọlọ́run. Now, let me just tell you, the three people, gbogbo báyìí ṣe justice for Mohbad láyé yìí. I have to be honest with you, a lot of people don't know compromise.
Lagata, Lagata, I want to ask you one question, Lagata.
Ah, ẹ fẹ́ pa mí lẹ́nu mọ́ nìyẹn o.
Lagata, don't you think it is high time? This is Rotimi Lagata.
Don't you think it is high time we ask BJ?
Pardon? Eh?
Don't you think it is high time we ask BJ for the name of that person in that house who actually chatted or sent her that voice note?
Mr. Rotimi,
Yeah.
if you ask me now, who me I go ask? Make I ask Papadano.
You go you go ask BJ.
Now from Papadano village you come from now.
You go ask Baba Mohbad. If I ask you, you go ask Baba Mohbad.
No.
You go ask BJ.
Rotimi,
Hold on, Mr. Eric.
Rotimi, this is the problem.
Mr.
This is the problem.
Eric, Mr. Eric, just please hold on. Just for 1 minute.
No, Rotimi, this is the problem you people have been facing from the beginning.
Mr. Eric, can you please hold on, please? Please.
I should hold on. Okay,
Yes, sir. Thank you. Lagata,
okay.
I know the reason why I asked you this question, okay?
Yes, my brother.
I know why I asked you this question, okay?
Okay.
Yeah. You see, truth be told, a ti fi ẹ̀tẹ́lẹ̀ à ń pa làpálàpá.
Okay. Yeah. À ń palapalapa bẹ́ẹ̀ ni.
BJ think, yeah,
Ọmọ yìí sọ pé no, I'm going to with my daddy. Mo kàn sọ léè fún yín ni. It's not part of justice for Mohbad. It's not, it got nothing to do with justice for Mohbad. It got nothing to do for people to help me. Are you getting me? The money I'm making every week, I know it. IT guy, I need to be honest with you today. Because some people jẹ́ pé wọ́n wà wretched, ebi ń pa wọ́n láti ilẹ̀, àwọn ìyá wọn, bàbá wọn lówó, jẹ́ pé ẹlòmíì gan ìgbà tó wà ní ìgbà tí ẹlòmíì gan, I have to be honest with you, ẹlòmíì gan tó jẹ́ pé wà Nàìjíríà tó jàjàjẹ́ lóyìnbó, ẹlòmíì gan wọ́n ń gbé ẹ̀fọ́ tọ́lọ́ ń gé lé ẹgbẹ́ ilé tó máa kó sí lórí báyìí kó ló máa tà. Wọ́n dé ìlú yìí, wọ́n become King Kong. Ètò ìjọbìnrin nínú wọn, ètò ìjọkùnrin nínú wọn, wọ́n become King Kong tó jẹ́ pé wọ́n ti gbàgbé pé ìgbà tí ìyá wọn àti bàbá wọn tó ń sọ gàrí fún wọn for 3 days, tó máa wà nínú omi for 3 days láti mú, wọ́n ti gbàgbé. Ìyá wọn àti bàbá wọn, wọ́n sọ gàrí sínú omi for 3 days fún wọn, wọ́n ti gbàgbé. Kò sẹ́ni bọ̀tí wọ́n béèrè èmi ní Ṣàgámù, aṣọ ìyá mi ń tà ní Ṣàgámù. I came from, I have to be honest with you. Mo gbé fọ́tò mi jáde fún mi, mo ní kọ́ sí fọ́tò mi kọ́ sẹ́tẹ̀ anybody ní Ṣàgámù. Àwa bàbá ti tèmi ní owó lọ́jà mi tèmi lọ́wọ́ ní Ṣàgámù ni. I was born with, but I don't need to go to that level. Mo kàn wá sórí just for Mohbad lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé, ah, because ọmọ tí mo fi wọ̀nyí yẹn, he just clocked 10 and I'm selling to Nigeria this year. Mo ń bá sọ̀rọ̀, mo lọ sí Nàìjíríà ní June, July ní holiday wọn. Mo ti máa kọ lẹ́tà sí school wọn June. Mo ti mú kó lu yìí, mo lọ sí backup ló máa wọ ní Zoom backup ló máa wà secondary school, 6 year 6 ṣó ti year 5 ló wà, ọmọ year 6 ẹ̀ tó bá wá ṣe ó máa padà sílùú yìí. I'm just telling you my plan. You know how it goes, but IT guy, I'm just telling you this, but people like said that if I tell Sele, you may not even know what I'm talking about.
I think I'm with you at the end of the day because the bottom line, regardless of how we feel, is that from the beginning, the foundation is being robbed.
Yeah, you may not know what I'm talking about. Yeah. Thank you, thank you. Let me go. Let me come back to that.
From the beginning.
Yeah, let me come. No, I've thought from the beginning that Baba Mohbad, they call him Baba, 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 Mohbad ti kú mọ́ nǹkan kan, and he came over. He was playing game along the line from till Osapa London till they enter water and everything, play game. He collect a phone from Iya Mohbad. He knows everything. Even Iya Mohbad knows that he know everything. Forget it. And now you went there, you went to, as your daughter told you to go from back door, you went upstairs, you saw blood. Somebody else saw blood, which is for me, Wumi or Baba Mohbad sister saw blood. Yeah, all those things. You don't even talk about it up to date. And you went to police station, you took this guy To police station. He didn't tell police that when I got home, they called me. Okay, the police said, okay, take him to nearest police station. Ah, when they told me, I saw blood, I saw this. Instead of it to take him to next police station,
Jack, can we talk, please? And IT guy, what do you think is the way forward? Let's talk sensibly.
I said something earlier today. There's no such thing as a way forward. Let's stop labeling our emotions, our motives, and our thoughts. No such thing as a way forward. There's no way forward. So if we can't bring something new to the table or bring something to the table, there's no way forward.
So what you are saying is that if you want,
That's my take. There's no way forward.
so what you are saying is this: that there is no point you coming on TikTok.
Okay.
We should all go home. Is that what you are saying?
No, what I'm saying to you is, in order for you to kind of work on the way forward, we need to take note. We need to get to a crossroad where we sit down, try and find out where all the issues are, and then we look for a solution to the problems we have, and then we work out the way forward at that point. But we can't just come to platform and say, what's the way forward? There's no way forward on that note because if we don't have a consensus, you're on this platform right now. I've been on a platform earlier today. Various people have been on various platform earlier today. And then if we're all asking the same question on all the respective platform, we're not going to get anywhere. There's no unity. There's no unity. We are not the only ones on Justice for Mohbad.
No, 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 no. We are just deliberating. It's not like what you say is what we do.
Yeah, but it's the same thing. It's the same thing. But what? Okay. Let me ask you a question.
No, no. It's like no, no. Let me get something straight.
What are the problems? What are the problems we have? No, let me just ask you this question.
Wait, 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 wait.
What are the problems we have?
No, IT guy, please, please.
Wait.
People have started, they have been flagging me. Let me just submit my narrative tonight, please.
Oh God! Oh God!
No, tomorrow, I may not even say anything.
Oh God.
So like, but why you say, oh God, do you collect money from anybody?
Yeah, but Eric, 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 now, Eric, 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 your story is getting too long now, and the night is getting shorter.
Please. Now, well, okay, no. IT guy, because I always listen.
The night is getting shorter.
Yeah. No, I'm just going to drop just what I'm going to say won't be more than 3, 4 minutes. I'll go on my point, point, point.
Well, if you do it that way, then we'll listen to you.
Thank you very much. It just point, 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 point. Now, Baba Mohbad said, oh, and he came downstairs, he saw the blood. He saw the blood, and he came down and see the corpse on the floor, which is embalming. IT guy, between me and you and Sholanke or whatever, does Baba Mohbad mention all those things up to date? No, that one has gone. For you to know that Baba Mohbad does himself doesn't want just Mohbad, it's be compromised. Now, what I want to tell you this: before Baba Mohbad came out and said, "Ah, I saw blood, I saw this," eh? Iyabo Ojo and Tonto Dikeh came out. They didn't say all those things from the beginning. They didn't say up till now. Say, ah, Baba, ibi sọ pé kí n máa sọ eléyìí. Am I lying? If I'm lying, please, you people should tell me. Baba sọ pé kí n máa sọ eléyìí pé ẹrẹ́jà rí nǹkan kan. Have they been saying about the blood today? So for you to know, for you people to know that you people and Baba Mohbad is just collecting money and he make but òun àti ìyá Mohbad, both of them, Baba Mohbad and Iya Mohbad, they talk. To be honest with you, with Wunmi, they talk. They are just coming out to make money from people, from public. That's not. Keep that one aside. Keep that one aside. We went for what we are look what I've been okay. Let me go through. Let me before I will end up on toxicology and toxicology. We went on Berekete. Berekete came in to this system. All those people that came into this system, they've been calling them not to get involved.
They came out and said that, oh, I don't want to be in this form. But Berekete didn't never come out and said all those things because they went to Berekete. They said, I'm a billionaire. My brother, when Berekete called Commissioner of Police in front of everybody, Commissioner of Police tell them that they will do this, they should give them 10 weeks. Berekete had 2 weeks with it. What can Berekete do his own? I thought maybe he wanted to do his own. That's why he had 2 weeks on it. Up to today, nothing comes out. Now, IT guy, there's one thing I want to tell you. They went to, what make my heart to be clear is they went to this man in Ghana. It's a radio station as well. He doesn't support anybody. It's a radio station as well. He doesn't support anybody. But we saw the truth from there. Papariano have been saying this from the beginning. But because Papariano come on live every day, he talk to you people, he let you. You people doesn't even appreciate and understand what he's saying. We people go to different platform, canvassing platform. The Papariano have been doing a lot of people underground, which we don't even know. But African TV came out. That's where people know. I see guy, you see,
So finally, do we then have the three people now? I understand your. I think we all understand how you.
I've mentioned the two people on the line. You see, now, oh, no, I'll still mention them again now.
All right, okay.
You see, Baba himself, that's the first person. Not a concern about Guresi, about Muyiwa. Eh? They've told you people from the beginning, but we are so dumb and deaf about Muyiwa, about Guresi. They've told you people from the beginning because what we are, well, they've sent some people out, which is Guresi is doing. Guresi is an ẹyẹ. Òun ló ń send gbogbo àwọn kan ẹyẹ síta pé lọ́ba lọ́sọ̀kan báyìí lọ́sọ̀kan báyìí. That is it. Bàbá ẹyẹ wọn lẹ́nìí, ó ti gbé nílé mi ní London. Ibẹ̀ ẹ kàn ya fọ́tò mi, let me come online. Kẹ́kọ̀ọ́ send ẹ̀ sí. First day to come out to London. Yeah, come be
Ah, finally, finally. It wasn't me that dropped him, but his time is up. So, Shola K, before I go, really, to be honest, if you unmute yourself very quickly. Are you there, Shola K? Yeah. So I appreciate your question, and I'm not trying to just be abrupt with you. I just kind of think that whether it's done on one single platform or it's done collectively, whichever way it's done, we need to take note. We need to know where we've gone wrong. Closure can happen at any given time. Now, if it does happen, where does that leave us? If there's anything we can do right now to engage and work out a way forward, we cannot start, rubbing minds about the way forward if we don't know how we got here, what are the failures or the failings, which corrective measures can we put in place, how can we work together? And then it'll be easy to say, here's a way forward, because you've got a family, you've got the inquest, you've got the distractions, you've got the NGOs all over the place and the foundations all over the place. You've got people with desperate opinions all over the place. You've got kind of disharmony everywhere. If we say stop donating money, tomorrow you will hear they've donated 5 million and they've got two lawyers. Tomorrow you will find they've donated 10 million, they've got three lawyers. So this is where we are. As in, like, on one side, we can say, we're rubbing minds here.
People with common interests come together. We're trying to work our way forward. We all agree that we're not going to donate money, but it's not us that is donating the money, because the people that are donating the money are somewhere else, and they will carry on donating the money. So what says you then? Well, what do you think?
You know, my own thought is this. It's like I'm looking at it this way. We, as you said, we know our feelings. We know what has happened all over the, I mean, these months. But now we know what the government wants to do. Let's be realistic. They are only taking two people to court. They've started already. What they want to do there, my own thought is this. We should be talking about it. It's not about even donating money, NGO. No, we continue to talk about it. That these are not the people who are supposed to be there. It's like nobody's talking about that magistrate court again. It's like we've given up. Nobody's talking about the nurse spending. They are in court 2 days ago. Nobody's talking about it. No platform. That's why I'm thinking that we should continue to talk about it. That this is not the way. There was a time Prime was among them. Is we public, we talk about it, they remove it. So we should continue to talk about these things. That this is not justice. It's selective. So my own thought is not even taking that, okay, oh, let's contribute, let's go and look for a lawyer. No, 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 no. My own thought is that we should continue to talk about what is happening now. We know our feelings. We know what the government wants to do. Do we now give up and say, okay, bye-bye? Next inquest now. As you said, you can forget about the inquest. The judge will say, okay, let me add one. Okay, let's say the judge said he wants to add one people. Who is he going to add? Is he going to take Wumi and say, okay, join them in the magistrate court? No. He only rubber stamp the whole thing. That's what she will do. But if we continue to talk about it, that's my own thought. Because nobody's talking about all these things again.
So do we not actually think that judgment is there already? Prime Boy, Sam Larry, and Naira Marley have been discharged.
They start totally.
Yeah, and then the only two people that are left, regardless of how you and as I tell you something, if anything is going to hold water at all, if anything is going to kind of muddle the waters, it would have been the driver's submission. And he got interviewed after he came out of the court and all that kind of stuff. We went crazy about it. The whole thing went viral, and it has died down.
IT guy,
It's dead.
IT guy,
So where are we?
IT guy. Thank you very much for that answer you make.
Yes, Eric. Yes.
I have to be honest. I have to be honest with you today. You see, I've said it earlier on. I need justice for this guy. That is my first beginning, what I said. And we must get justice for him. Now, what you just mentioned now, eh? They all those things they are putting on nurse and what's this guy's name? What's this guy's name? Mohbad manager, spending, right?
Spending, spending, spending. Yeah.
That's what they put on the case on, and what they are putting the case on is not like it's not that way at all. You see, something's coming up. Eh? We may have mentioned it already, but people, they don't go through that. But they just cutting it, cutting it, cutting themselves, abusing themselves, like what Lagata came to do tonight. I'm telling you today, I have to be honest with you today. You see, what if they want to take Sam Larry tonight, I'm in support with it. This guy have asked question from people which he want people to know. He's the one that recorded it. I asked him, who is the father of the child? He told me. IT guy, ṣọmọdé ni wá ni. He told Wùmí ló Mohbad ló lọ́mọ o. He told me. Ṣé ọmọ o mention Mohbad bẹ́ẹ̀? Ṣé àjọmọdé ni? Ìyẹn lọ bẹ́ẹ̀. Let that one go. Let that one just lie. Because ìyẹn tí wà sórí igbá rárá rárá. Nǹkan tá à ń sọ yìí kò tí wà sórí igbá rárá rárá o. Kí ló pa Mohbad? Ọmọ àbúrò ẹ̀, he push him through the staircase. A dẹ̀ rí pé staircase nǹkan ó kan rail yẹn ó kan ìṣe. So rail yẹn wọ́n ṣe sí London bí wọ́n ṣe sí Nàìjíríà, wọ́n ṣe sí other countries l'Africa, very flexible. Ó ti yẹ ẹ́ ń sìn. Anything lè jáde tó lè shock ọrùn, tó lè shock orí.
Let's talk about what do you think is going to be the judgment? Okay, let's say the, of course, automatically, automatically.
Thank you. No, thank you very much. No, thank you very much. I want to be in there.
Wait, wait, oh, Eric, Eric, wait, Jare, you are talking.
No, the judgment. No, you don't need to talk too much. You don't need to talk much.
Wait, what IT?
I'll tell you. You can ask me any question again.
What do you think is going to be the judgment
That's what I said, that you have asked me.
in the case of these two people?
Before you ask any question, the judgment at the moment.
So that we can continue to talk about it, and they should not go lightly because there's probably that
You see, the thing is, the inquest.
Oh, that's the problem. That's the problem. That's the problem I'm facing.
there's probably that these people will go
If
Okay, ó bèrè
off
the
pé kí ni
lightly.
inquest, if the hold on, Eric, Eric, hold
kan tó máa rò, mo dẹ̀ fẹ́ sọ fún ẹ because judgment yẹn, that's
Yeah.
on, Eric, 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 hold on now, hold
not right judgment.
Oh God,
on.
That's not right
If
ọgbọ́n ò ní jẹ́ ká
judgment.
the closure, and we go through the process of elimination, actually means that we ended up with two people.
sọ̀rọ̀ báyìí yóò lọ. Yeah.
Maybe by the time those two people realize exactly what they are in for, maybe they can open another kind of worms, which we don't know about right now.
Into, you know what I'm saying? Worms. That's why we have to put the pressure.
Maybe.
That's where I'm going.
Exactly. So when that time comes, we don't have to worry about petition.
That's where I'm going.
It will be these people now speaking the real truth.
IT guy, IT guy,
And when they speak the real truth, maybe then we will,
IT guy,
That's the pressure
yeah, we will have a new dimension.
IT guy,
I'm telling
Yes.
IT guy, IT guy, IT guy.
Papariano to now continue to put on the
Yes.
You yourself, you have made a lot of mistakes.
government that if these people cannot go off lightly, if the nurse can say, okay, oh, I killed him, confirmed, and you want to throw that one to just manslaughter, I mean, turn to
Listen, listen. It's not that the people that send inside us. IT guy, IT guy, you have made a lot of mistakes as well. Ẹ máa gbọ́ ẹ Sakuma ẹ Sake ẹ máa gbọ́ ẹ ní ẹ náà ẹ
I'm listening to you, but Eric is really interfering.
oh God,
ní sì mo fẹ́ sọ yìí ẹ jẹ́ ẹ ní sì tó ti tẹ́ àwọn kan wà tí wọ́n máa ń rán sí àárín wa láti wá máa da gbogbo nǹkan yẹn rú. Ok,
ó wà lára wọn.
ṣé ń gbọ́ IT guy, nǹkan kan mo fẹ́ ká ẹ lọ rò mọ́jú ní alẹ́ yìí. Ẹ wò, this is a past one in London. Ẹ jẹ́ àjọ àládò àjọ at the time kan náà ni. Nǹkan kan mo fẹ́ ká ẹ lọ rò ní pé wọ́n fún wa ní time, wọ́n fún wa ní oògùn tí wọ́n bá nínú ilé àti kankan. Ǹjẹ́ oògùn tí wọ́n bá nínú ilé àti nǹkan tó bí ìfẹ́ fà pé ẹ̀kọ́ báyìí báyìí náà rí o tí ọlọ́pàá sọ pé wọ́n àwòrán sọ kínní kan o, ǹjẹ́ ṣó lè pa ọmọkùnrin yìí? Nǹkan mo fẹ́ kẹ́ lọ rò ní ó ti tán. Bàbá, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ṣé gbogbo wọn play game, wọ́n play brain pẹ̀lú gbogbo yín ni. Bàbá, àwa ìyá wa ẹ bàbá ṣe máa jẹ president lọ́la.
Ìwà trade.
Ẹ jẹ́ ìsọ̀kan fún yín lẹ́nìí.
Eric, Eric, do you know, do you ṣó ti gbẹ́lẹ̀ pé nọ́ọ̀sì sọ pé òun lòún pa, ó accept pé òun lòún pa.
Ẹ kí lẹ sọ?
Ṣó ti gbọ́ yẹn? Ṣó ti gbọ́ yẹn pé nọ́ọ̀sì sọ pé òun lòún pa?
Ṣé kí ni? Ẹ
Pé nọ́ọ̀sì sọ pé òun lòún pa Mohbad. Ṣó ti gbọ́ yẹn?
pé òun ló ń pa.
Yeah, ó accept, ó accept.
Ẹ ṣé wọ́n ti jáde nínú nǹkan tó gbé jáde fún wa ní bàbá ẹ má ẹ̀yìn aráàlú ló fi ń tàn, ló fi ń tàn, ló fi ń tàn yín ni.
He pleaded guilty. He has pleaded guilty for committing that.
Ẹ̀gbọ́n, ó máa give guilty tó bá dé high court. Ṣé ń gbọ́ bàbá?
Yeah, but let's call a spade a spade.
Ẹ jẹ́ ìjọ lọ bàbá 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 high court lọ́lọ́ yìí sì tó bá sọ pé pẹ̀lú kan tó gbé jáde yẹn.
Let's call a spade a spade. The secondary autopsy, Eric, the secondary autopsy and the secondary toxicology is not concluded yet.
Ẹ yẹ
Wherever it is that the There are a few things that actually came to play. So it's not just about it. I mean, technically, yes, there is something on the table to say that the nurse said what he said, she said, because there's nothing more she can say.
Thank you very much. Let me Just enlighten.
There's nothing more she can say than that. But there are other technicalities, other
Atika, let me just
But
areas.
enlighten. Let me just enlighten Sholake.
IT guy, In Corona, he said what she did cannot kill Mohbad.
No. Atika, Atika, let me listen to Sholake, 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 Sholake. Ẹni sọ jẹ́ kí n sọ̀kan fún yín lálẹ́ yìí.
That they should ask the wife. Now in the court, we were told that he pleaded guilty.
Ṣọlá, Ṣọlá, what is wife? Ẹ gbàgbé nípa wife ẹ̀. Ṣọlákè, Ṣọlákè, Ṣọlákè.
But let's look at the latest developments as far as
Ooo.
Yeah, the
the autopsy is concerned.
Wọ́n bá bínú àwọn lè wọn ò fẹ́ gbọ́rọ̀. Nǹkan tó gbé jáde fún ọ, nǹkan tíjọba gbé fún yín, òun lẹ̀ ń rò. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín lálẹ́ yìí.
The smell that came to play that was perceived by the
Ṣọlákè, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín lálẹ́ yìí. Ṣe rí nǹkan tíjọba gbé fún yín yẹn? Ṣe rí nọ́ọ̀sì bàbá náà ti sọ fún yín láti ilẹ̀.
is it
Onídèwà wọ́, oní lọ́ọ̀yà gan, lọ́ọ̀yà wa táwọn agbáta ń sanwó fún gan. Ó ní is working towards nurse. Àbí ẹ̀gbọ́n? Bàbá mi dà. Bàbá dà. Ṣé ẹ gbọ́?
Yeah, but I mean, until we get up to a point where we draw conclusion to the outcome of the autopsy and toxicology, I don't think it's going to be as simple as a nurse just accepting that she did what she did.
Thank you.
She did what she did what
Thank you very much. Okay, inú mi dùn pẹ̀lú kò tẹ́ni sọ lálẹ́ yìí.
the story that they've told us at this point in time is in line with what she's trying to tell us, but we know that is not the truth.
Yeah. That is it. Thank you.
It's as simple as that.
Thank you. Ah, Ṣọlá kejì, ó ti ń fọ́ọ̀tì láì wọ́n yẹn. Ah, ìbí náà jẹ́ la pé. What are you talking about?
Oh God,
Àtìbí Nàìjíríà la pé náà, kí ló what are you talking about?
IT guy.
Wọ́n máa ṣe ìyókù ẹ̀, wọ́n máa ṣe ọmọ nọ́ọ̀sì yẹn, ọmọ nọ́ọ̀sì yẹn, ó lè 20 million lọ́lọ́pàá máa sọ fún.
He said he mentioned toxicology and autopsy now. What do you want about?
Ó máa gbà kó tó wà lẹ̀.
What do you want again?
Tó ń bá máa kú, kó tà tí family bá ti wà
Bro,
I think
ókè, ó máa sign.
wait, wait now.
there's a lot more we need to know about.
Ẹ gbàgbé yẹn o, ẹ gbàgbé yẹn o,
Okay, have they when we're talking about the secondary autopsy and toxicology, and
ẹ gbàgbé yẹn o.
Yeah.
if what is discussed so far is the autopsy, how about the toxicology?
Well, as far as we are concerned, from the look of things, the next inquest is going to be the end. And
We don't know. This has been touted for a while now.
no, that what the magistrate said. He says
We've been touting this for a while. Hold on, we've been touting this for a while.
no. I think people that went the last time, that what they said.
Now, if yeah, but if it is, yeah, now listen.
That what the lady, the magistrate said.
If it is, then as long as spending and the nurse are kept alive, let's see how they fare if they actually under the realization that they may go down for at least 15 years, if not for life.
No, we have to start campaigning for that. That's where I'm going.
Maybe then, yeah, but we can't start a fight.
We have to start campaigning for that so that the government will know that
Well, we can't on what foundation, on what premise?
on the foundation that if the nurse can say, yes, I did it because I wasn't in the magistrate court. This is what I heard on the internet. Maybe it's true or not, but we were told that she has agreed that yes, I did it.
No, she hasn't agreed. Yeah, these are technicalities as far as the law is concerned.
Thank you.
I injected him, he convulsed, and out of that, that led to his death as far as she is concerned. You see, and if you're looking for leniency, hold on.
So automatically, automatically, the government has to say, okay, we just
If you're looking for leniency from the eyes of the law, it is not a grave offense that can cause them to lock you up and throw the keys away. So we don't know how lenient the court will be because she did not cause any problem.
yeah. That is where I'm going.
She just went straight to the point.
That is where I'm going. That's where I'm going.
But we're not gonna sit on that and allow that to be the case. Now, the thing is, there's still gonna be contradiction. Remember, spending himself, does he really want to go down for 15 years or longer?
He doesn't want. Yeah, thank you.
So a time will come when things will come to play.
Let's allow Jack to talk. Let's allow Jack to talk.
Yeah.
Yeah.
Okay.
Jack, are you there?
Yeah, we are listening to you. It's not only one person want to talk to. Everybody are listening to you.
I don't think Jack is there.
Don't worry, speak. All of us, we are listening to you.
Well, for me, if I don't go now, I'm going to be in trouble because I need to be up as early as about 4:30.
Okay.
So I'm sure we'll find time to engage again soon.
Well, let's engage about this. Yeah. It's very wonderful.
No doubt about it. But it's just kind of late.
It's very wonderful. Thank you.
But Paprano, thanks for your accommodation yet again.
Thank you.
We've had fun here tonight. We'll catch up again soon.
Sorry, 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 sorry. I think somebody
So I will say good night.
Good night.
admit
Good night.
Eric, you gotta go to sleep.
Eric, go and sleep. You need
You need to
No, somebody admit me.
to rest. Go and rest.
go and sleep now.
No, somebody admit me. I was talking, but somebody admit me.
Go and rest.
Okay, make it very quick.
But I just need no.
Go and rest, man.
I think please, please, and please, I'm begging you for justice for Mohbad's sake. I just need two questions from you, please. But this guy have asked one question, and he said somebody is not here. I want him to call the person, but before I ask that question from you, please. But I
Because Toke is stepping up. Toke is not where Maje left her.
That's what I'm saying now.
Do you understand?
She said it that she said by the normal standard she had for life before she met Maje, she shouldn't have married Maje. She said
No, because I don't want to talk. We are online.
marrying Maje for her was her stepping down from what she not from what she is, but from what she actually originally wanted.
Yeah, that's true.
And she said since Maje and her did not work, she has told herself that she doesn't care if you like see her as a gold digger, that she's a gold digger, that she wants to be digging gold.
Mm. She's not stooping low.
She wants to be a baby girl till she dies.
And let her dig, please allow her.
What you dey talk? You dey talk. Maje dey get am clear now. If Maje no get am clear, e no go fit work. At least the small time wey take work. But going forward, omo na lie you. Is either you eh or you know eh. What are you saying?
Anita, shey you know wetin Maje dey do presently? See, the way we don't know all these guys that Toke is claiming that and their Maje is not on their level is the way we don't know the kind of stunt is at more.
Ọ̀gbẹ́ni, forget wetin Maje dey do presently. Who told you that we don't know the guys that Toke is claiming? Who told you?
Now let me break something down for you.
Now you don't know the guys, oh. Now you don't know what they talk.
There are some things I don't see, Anita.
Hmm?
There are some things I don't want to dive into. But let me discuss.
Oga, now you don't know what. Now you don't know what.
Let me say it like I am discussing, like I am narrating a movie.
Yeah.
You understand? You know, do you know when there are like six?
Baba Mohbad ni.
You know when there are like six brothers, cousin. Let me use them Davido. You see the way them Davido, Ashina Rambo, and all those things. Now, I am not talking about brothers that the dad and all those people are giving money. I am talking about the brothers that the parents are, they've given them the hook and be like, go and catch the fish. Fish. They are not giving them the fish anymore. That was the level of them. Maje then with his cousins. I am talking about boys that will live, that will be on the yachts now. And I'm talking about first set of boys that knows that there's somewhere they call Ilashe. You understand? I'm talking about first set of boys that be like, you now, sure, I will meet you.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Let us say Maje owns two yachts.
I will meet ah oh, and moderator, you don't know.
Maje used to have like two yachts.
You say,
The people Toke Makinwa freaking rolls with now, eh? They own company of yachts.
chill now, chill, chill now, chill, chill, chill now, chill, chill.
Leave me alone. There's nothing you want to tell me. Okay, dead it, dead it, dead it, dead it, dead it, dead it. I'm not dead it, dead it, dead it.
Ẹ dẹ̀ bá mi mute ẹ̀. Ta ni moderator kó bá mi mute ẹ bá mi ṣèkà fóònù náà padà now.
I cannot be muted, unfortunately. Should I show you that I cannot be muted?
That is the sad part. And I will do this thing back to
You see? I've shown you that I cannot be muted, but I can mute you.
And let him talk now.
Am I okay?
mo máa tàn ẹ́ wá ṣe life lọ́dọ̀ mi, màá máa mute ẹ̀ wá.
Eh, mi ò ní wá ni.
Now, these are guys that we just sit down and they'll be like, Dubai be like backyard to these guys. This girl wey on at the tent one lane sìn.
Nobody is calling anybody. Oh.
Ó mọ nǹkan, ó mọ reason tóun fi di ọ̀dẹ̀ fún bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ mọ irú ayé tóun jẹ nígbà tóun wà pẹ̀lú bọ̀bọ̀ yìí.
Kò ní bàjẹ́, no dey talk like say you know everything finish now. Why you dey talk like this? Dey vex me.
See, that's why I dey tell you say I no wan talk some things.
Oga, go sit down, wetin we which kind talk be that one?
Wait, now let me play one tape for you.
You dey talk of Dubai be like backyard.
Ah, oh, Anita, Anita, ọjọ́ tó bá ti pè mí, Anita, ọjọ́ tó bá ti pè mí lórí fóònù, Anita, ọjọ́ tó bá ti pè mí lórí fóònù, tó bá ti pè mí lórí fóònù, Kó rán mi létí pé mo sọ pé mo fẹ́ sọ nǹkan kan fún ẹ lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n sọ̀rọ̀ àwọn tó ní islands ní Dubai, wọ́n sọ̀rọ̀ Dubai be like backyard. Na that one they tell you. Mi ní interested.
Mi ò wá ní sọ fún ẹ lásán.
Wetin concern me concern Toke Makinwa?
Mi ò ní sọ fún ẹ nísìnyí. Mi ò ní sọ fún ẹ lásán.
I'm not even interested in Toke.
Màá wá connect èèyàn kan mọ́kọ̀ yẹn. Màá connect èèyàn mọ́kọ̀ yẹn. Tí bá ti wá connect èèyàn kan mọ́kọ̀ yẹn, ẹni yẹn tá a bá ti wá ń sọ̀rọ̀, ẹni yẹn máa switch ẹ̀ sí video call. Ó máa fa àwọn kọ̀ọ̀kan wọ̀n ẹ́.
How that one come take concern my papa?
Ó máa fa àwọn kọ̀ọ̀kan wọ̀n ẹ́ látòrí wá.
How does that affect? How does that improve the money in my bank account?
No, like to actually let you know. See, Anita, let me tell you something. Anybody can come on social media to auction their, to make it look like it is happening to them.
Ah, Olúwa o. Dead it now. Kò ní bàjẹ́, make we dead it now. Make we dead am, make we dead am, dead am, dead am.
Ṣèbí èèyàn kan ló máa wá sórí social media ló máa happen.
Dead am o.
Let me tell you one scope girls are using on the island to market themselves or to build guys. They'll be like, "Oh, my gen is not working." They'll put it on their status, either on Instagram or this thing. Then ẹni tó fẹ́ tó fẹ́ jẹ ṣe ohun tẹ́lẹ̀.
Àwọn two kobo girls nìyẹn now. Those one na two kobo girls. Wetin you go?
Oh, ṣe so àǹtí ò ṣe rí, your sister no do am before.
Who be your sister?
Ṣèbí nígbà tí format yẹn cast, gbogbo nǹkan tó máa ń ṣe last two last three years nìyẹn.
Who be your sister? Who be your sister?
No be when the format cast tó fi format yẹn crack joke fún ní AY life ló stop.
I say who be your sister? Ta ni sister ẹ? Mo ní ta ni sister ẹ?
Àǹtí ẹ̀ tó ń sọ pé level standard tó wà sí standard lílí standard.
Toke Makinwa will be your auntie. No make me vex o. Which kind talk be that one? Who be Toke Makinwa? I don't fucking care about her.
It's all right.
You don't have to mute.
I no even want am go anywhere. She will be your auntie.
You don't have to mute me to make a point.
Ṣọ́rọ̀ nìyẹn.
You don't have to mute me to make a point.
Ọ̀gbẹ́ni, dead am now, dead am, dead am, dead am. You don dey make me vex.
You don't have to mute me to make a point.
Which kind talk be that one? I no rate Toke Makinwa.
Okay?
If she stand here, I no go even greet am. How na talk?
Why now? Why?
Wetin concern me concern her, she dey craze ni.
Ọmọ àti ìbá ṣe díẹ̀ dáadáa, díẹ̀ máa ti yàtọ̀ sí tẹ́lẹ̀.
Àbí kò fẹ́ dà fún Toke Makinwa ni? Àbí kò fẹ́ dà fún Toke Makinwa? Kí ló kọ́ mi kọ́ Toke Makinwa?
And Anita, take a chill pill.
Oh me na hope you Bàjẹ́ know that what's that?
No, make she no take am.
Wetin concern me because that one na person.
Wọ́n ní ń lọ yín, wọ́n ní nùdú ń lọ yín náà ti cast báyìí.
Irú ìdúró àwọn wo?
Ah, ẹni tọkọ ẹ̀ ń ta gbó tóun ṣe aṣẹ́wó.
Ta nìyẹn?
Which one?
Ara lè yín Sandra Bẹ̀rẹ̀dẹ́ndẹ́ àbílẹ̀.
Àdìó ta
Ooh, tell us now.
Which one is tell us now?
Sandra Benedict. Who be her husband?
Are you people giving? Are you people? Do I look like Yomi that is always telling you for free?
Aloko.
I will tell you for free.
You are not well. Who will I pay you now to Out.
Like, what's that one? Okay.
Ah, mo ti check ẹ out, kò sí big deal nínú nude yẹn jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí big deal bẹ́ẹ̀ jàre. Gbogbo nǹkan tá a ti ń rí ti
Mo ti lọ yẹ̀ wò.
Baritoye, thank you, Jerry.
pẹ́ nù.
Barry Toye, do you realize that you are married?
And so?
You are shaking another man's nude. Hey.
No, it's not, there is nothing to
Bárìtò yẹn.
Look at you.
it like that, jàre, Anita.
Nude ta ni Barito yẹn?
Sandra de ṣe.
Bẹ̀rẹ̀dẹ́dẹ́ àbí kí ló lóun jẹ́ Bẹ̀rẹ̀dẹ́dẹ́.
Sandra Benedict.
Ah, Sandra Benedict.
Ṣé nude Sandra gangan gangan ni?
Ẹ̀hẹ́.
Ẹ nà ẹ wọ́n wọn pé ó ní OnlyFans now.
But there's nothing there now. Sandra is always
Òun
There is nothing
nude.
náà ni kò sí kankan, kò sí big deal bẹ́ẹ̀.
there. There is nothing there.
Ó wọ pátá bẹ́ẹ̀ náà, ó wọ pátá.
Who is Sandra? Sandra call.
Who is asking me, Sandra?
Mi ò mọ meaning bikini. Ṣé kó mọ̀ kò lè wọ bikini ni?
Ó sì wọ pint bẹ́ẹ̀, ó wọ pátá.
Alólòdò ni olódò ni.
Ẹ àwọn ó gbọ́yàn jáde nínú àwọn
Oníbàjẹ́.
Ẹ̀ àṣọ. Ó dẹ̀ ìdí ńlá ẹ̀yẹn, ó dẹ̀ wọ pátá sí i.
gbogbo yẹn gan ṣe gbé náà, gbogbo àwọn ẹ̀gbọ́n náà true bàjẹ́.
So Anita, you said, do you know I'm married? Ṣé mo sọ pé mi ò mọ̀ ni?
No, I thought it was a man's nude. I thought it was a man's nude.
No.
This Konibade that is stripping for that one.
Is it ṣé bọ̀ ẹgbọ́n Anita, ṣé bèbí yẹn ló bí àwọn twins yẹn fún Naira Marley tó
Àtó bá jẹ́ màá ni màá lọ bẹ̀, màá lọ wò ó ńgbà tí tégúngún mo wò.
No, nǹkan.
Nǹkan.
Ó ti sọ pé òun kọ́ náà.
Ah, eh.
No be you know everything wey dey entertainment industry? Why you dey ask me?
Bill, you that you said that, am I gonna tell you for free?
No, there are some people I don't pick interest in. There are just some people I don't pick interest in.
No, you will know it o. Ó máa mọ̀ olódò. Ó tó ṣojú bojú jayé sí i.
There are some people I don't pick interest in.
You guys did not this lady, Gistlover, ó cast bọ̀bọ̀ onígbò yìí, ó cast gbogbo channel of kínní ẹ̀. Gistlover dẹ̀ sá lọ.
Ní bàbá onígbó.
Ẹ notice látìgbà yẹn.
Ṣé Gistlover ò sí mọ́ ni?
Níbo?
Wọ́n ti jẹ́ account Gistlover.
Dẹ́ọ̀ ló ti operate last.
Mo rò pé ó máa ń change orúkọ ni now.
Owó tún ni bàbá onígbó. Who be the bàbá onígbó?
Ah, ó ti yé kínní. Ó sọ gbogbo channel bó ṣe ń di ṣe distribution ẹ̀.
Lẹ́yìn Naira Marley ṣé kò ń fagbó ni? Ó ṣáà máa ń fagbó.
Oh, okay.
Gbogbo distribution ẹ̀ nìyẹn kó síta ń gbà yẹn. Ó sọ pátápátá.
Ṣé kò ń fagbó ni?
Ó sọ
Ṣáà tún máa lọ allegedly fún mi. Ṣé kò
Àbí
ó sọ láti
fagbó?
allegedly tó fà á lórí internet. They just want people to follow her page. Exactly. Abeg, ẹ send noodles yẹn sí mi o.
ó sọ láti
N fẹ́ jẹ
Ah, ayé ẹ̀ kí ló fẹ́ fi ṣe?
Èmi ò lè
Ó fẹ́ fi ṣe kí ni?
Ibo ló wà?
mo ò lè save ẹ̀ sórí fóònù mi torí àwọn ọmọ mi.
Ibo ló wà?
Ó wà lórí Instagram.
Ah?
Ah, sorry, Telegram, Telegram.
Lọ join backup account, backup account, Gistlover,
Ó wà lórí Telegram.
Backup account kí ni?
Gistlover is not a coward.
Gistlover, sure man.
There's a difference between a coward and you save yourself. She save herself.
She not save herself o. Wọ́n jí account ẹ̀ ní o. Gistlover save herself kí ni? Who know Gistlover?
No, before wọ́n go before nígbà yẹn tí kinní yẹn ṣẹlẹ̀, wọ́n go after àwọn ọmọ tó máa ń pè ránṣẹ́.
Ẹ àwọn Bukola nǹkan kan.
Ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ gbé wọn sí Abuja for so many months.
Ẹ normal nìyẹn náà.
Ah, ṣọ́kùnrin ṣé obìnrin ni Gistlover ni?
Wọ́n yeah,
But are you aware that Bukola is now suing them for wrongful arrest?
I don't know.
Okay.
That's good.
He's doing what?
And Gistlover is the one sponsoring the lawyers, and the lawyers are not Nigerians.
Then yeah, that's good.
Oh.
Then wọ́n tún ṣòjú wọn lórí national TV.
Wọ́n jí account ẹ̀ ní.
Nm ló ṣiṣẹ́ yẹn torí ọ̀rọ̀ Mohbad ni.
Not ọ̀rọ̀ Mohbad, ẹ mọ̀ kan tí kinní ṣe ń gbà yẹn sẹ́. Àló sọ distribution ẹ̀, channel of distribution ẹ̀, ó sọ gbogbo ẹ̀ láti ẹ̀ lọ lé ẹ̀ ẹ́.
Ẹ̀ nà àtòkè dẹ ló ti jù wá, àtòkè ní àtọ̀dọ̀ bàbá ló ti sọ wá.
Exactly.
Ẹ̀ na normal thing.
Ó sọ distribution ẹ̀ tó jẹ́ pé ó sọ fún wọn pé tí wọ́n bá lọ tí wọ́n bá bá bẹ́ẹ̀ kí wọ́n wá kán wá nǹkan. Wọ́n wá wò pé ẹ̀ ìwọ mọ bí tí pipeline wá wà bí.
I talk am say Baritoye na one of them. I talk am. Mo sọ̀rọ̀ yìí fún Gistlover ní
One of them indeed.
is one of them.
Mm. I'm one of them and I'm here.
A máa káàkiri
I'm here standing, attending to emergency, attending to call light.
Wọ́n ní wọ́n lára ilé yín, wọ́n lára ilé yín tó lọ China tó lóun fẹ́ empower gbogbo Nigerian youth.
irọ́ lẹ́pa just a cover up.
Wọ́n ní ó bá wá sórí social media lánàá àbẹ́ni màmá òun báǹkì kò màmá òun kíní kan kìnìkan kan.
GTB Bank.
Girl kan wá ṣe fídíò fún un. Ó ní pẹ̀lú gbogbo ẹnu ẹ̀. So màmá ẹ̀yìn ṣe ó yìn dúró de salary monthly. Ah, girl yẹn máa lambast ẹ o, girl yẹn ń ta ẹ̀ gan, girl yẹn bù gan. Bí wọ́n tẹ̀ bí wọ́n.
Ẹ̀rí ẹ̀yin lẹ máa ń fún àwọn idiot ní relevance. Tó bá yẹ pé wọn kì í ta sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn báyìí, like they don't enter.
No, see.
Well, wọ́n bí ní simple thing, a very simple question. Interviewer ẹ̀ ń bí, ó dẹ̀ sọ kọ́ bí idiot.
No, he's not. He's not intellectual.
Gbọ́ English now. Doesn't understand English.
He knows he's not intellectual. He knows he can't hold conversation. That is why he runs from interview.
That's why he does not do interview.
He knows. He knows.
Very daft human being.
He knows. He's daft. He's not that type that if you sit down with.
So you oh no.
See, an Anita, if an Anita stand in front of Very Dark Man, ó máa káwọ́ sẹ́yìn, á máa listen sí gbogbo nǹkan.
Èmi ò tẹ̀lé bá dẹ́rẹ́ Very Dark Man sọ̀rọ̀. There are some people I don't talk to.
He knows. He knows.
Have you ever seen me on Papariano's platform? Have you ever seen me go up there?
Ordinary Paparino tó bá enter, ó máa bá ayé VDM jẹ́ pẹ̀lú question.
I don't go up on his platform. Tí bá ti lọ bọ́ mo máa invite mi, mi ò kí ń gòkè.
So
Because maybe everybody dey see that person.
he knows. The best thing he knows how to do is to just stand in front of camera, manipulate, lie. And the last video that I made, my Instagram mi, gbogbo àwọn ewúrẹ́ lọ ti wá sí Instagram mi tó ń rojọ́ rojọ́ rojọ́. Náà I say, he has done kìnìkan kìnìkan ní I just dey look them like this. So he's exactly what is attracting. His people are, báwo lẹ máa sọ, you are what you attract. Àbí báwo? So most of the people following him as well, because there is no way for someone like that. You are on that platform, they ask you for, you are saying, I don't do interviews.
Wait, why get talking at ask
So why were you oh, why were you now standing beside the girl? You should never have answered. Bó kọ̀ calculate ẹ pé kí ló ń fẹ́ sọ níwájú ọmọ yìí, kó máa lọ béèrè question, kó máa mọ ó yà ètè jápa, because he's not everything that is happening to him now. He was never prepared for all those things. That is why he doesn't know how to channel everything.
Study here.
He doesn't know how to program himself because he was never prepared. All these moves are not intentional moves. They are moves that they are desperational moves that leads to success for him. He never planned it. He never knew everything was going to work out. Because if he knew everything was going to work out, the moment this guy, for example, Kokun Foundation and Bobo, former ex, Nkechi Sunday, that Nkechi girl. Look at how they,
Bọ́ ọmọ Èkìtì yìí, Falẹ́gàn.
yeah, this is yeah, they were ready, they were prepared for the thing from day one. So it's something that is much easier for them to do. It no be something kò bọ́ sí wọn lọ́wọ́, na something will be say is, but him, he didn't see it coming. He only come to share pity story, to Make people feel sorry for him, or maybe if he see another gay partner, may go listen to his story, carry am go abroad. And before he knew it, everything changed.
No, no, no. Very Dark Man did not come out for people to pity him. Oh. Like, no, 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 no.
He did, he did, he did, he did.
Na lie.
See,
Na very big lie.
He never did.
Oníbàjẹ́, he never did.
it's more like a reverse psychology thing.
No, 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 no.
He did.
When he realized that he was becoming popular, he decided to expose the bad things he had done so that it will never be used against him.
Against him. That's another point sha.
He came out fighting for people. That's how he started. And he started with this girl that does scream. Kí lorúkọ bèbí yìí tó ń ṣe?
No, no, that wasn't how she started. That wasn't how he started.
I said that's how he started. Kò ní bàjẹ́.
He had already shared listing now, Anita. He had already shared the story of how he was giving people blowjob and hand job.
No, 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 no.
Yeah, I'll give you the throwback.
Na lie, na lie, na lie, na lie.
Yes, he even shared. Wait, he even shared ní sùúrù, Anita, ní sùúrù.
Kò ní bàjẹ́, na lie. No, no get wetin you wan tell me.
Mo lè wá fídíò yẹn jáde fún ẹ.
Na lie.
Wàá dẹ̀ wo time, wàá wo date, different date yẹn.
Na lie o, ọ̀gá.
Wọ́n fún ara ẹ̀ wàá rí ní sùúrù.
Ọ̀gá Adé, na lie. Na lie.
Ṣé o rántí kinní kan tó ṣe ní live tó sọ pé bọ̀bọ̀ gay kan jí fóònù òun, nígbà tó wá jí fóònù òun, òun wá no wípé bọ̀bọ̀ yẹn òun ibi tóun ti ń dirun fún bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn wá fọwọ́ pa òun lára kinní kan kinní kan, òun wá rí pé gay ni bọ̀bọ̀ yẹn, òun wá lọ na bọ̀bọ̀ yẹn, òun wá gba fóònù ẹ̀ bàtà wá.
Oníbàjẹ́, Oníbàjẹ́, this guy did not start with life o.
Ní sùúrù, ní sùúrù.
Not start with life. He started chasing people that were, as in, what be this girl name?
No, no.
Maybe you know, Tennis Glow ló
Jenny Glow.
Jenny Glow kò ń ṣe Jenny Glow ló fi bẹ̀rẹ̀ sẹ́ẹ̀, Anita.
fi bẹ̀rẹ̀. Wetin you wan tell me?
Mo ní kò ń ṣe Jenny Glow, Anita.
Oníbàjẹ́, rest. Good night, good night.
Àlọ́ ló fi bẹ̀rẹ̀.
Màá send link.
Àní òun ló fi bẹ̀rẹ̀ sẹ́.
Anita, màá send link Jenny Glow fún ẹ.
Oníbàjẹ́, good night. Good night.
Màá send link Jenny Glow sí ẹ.
No, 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 no. Mo ní Jenny Glow ni.
Ní sùúrù.
Lady kan lọ ra nǹkan lọ́wọ́ Jenny Glow.
Kò ń ṣe Jenny Glow.
Wait, ó wá ní reaction.
Kò ń ṣe Jenny Glow ló fi bẹ̀rẹ̀ sẹ́.
Ok, mo lóun ni.
Màá send link Jenny Glow sí yín, ẹ wo date ìgbà tó bẹ̀rẹ̀ wàhálà Jenny Glow.
Good night o.
Ẹ wá wo date ìgbà tó ṣe live tó sọ̀rọ̀ pé bọ̀bọ̀ kan gay ni, ó rà ráàzò òun, àwọn wá lọ na bọ̀bọ̀ yẹn, àwọn wá gba fóònù ẹ̀. First kìíní tí mo fi kọ́kọ́ mọ̀ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá rí fídíò, another video tó fi sọ pé òun fóònù òun blow job, ó wá send phone sí i. Lẹ́yìn ìgbà tó ṣe gbogbo kíní yẹn tán, èèyàn kan wá send phone sí i, ó wá ní, "You see this phone? Someone sent it to me after they hear my story. It's close to 1 million naira."
Oníbàjẹ́, that was after Jenny's Glow.
No, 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 no.
That was after Jenny's Glow.
Anita, ìwọ ló ń gbé síra wọn, kò ṣe after Jenny's Glow.
You no fit, Konibaje, you no fit tell me.
Ẹ̀yìn ìgbà yẹn ni Jenny's Glow ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Before TikTok, eh? Abi Instagram and Facebook warrior.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
You no fit tell me. Ọ̀rẹ́ ti sùn ìjọba, ó lè mọ̀.
I go send am to your DM. You go see am.
Send am to my DM, send am to my DM, I go block you.
I send am
You no wan send things very dark man for my. If you send am to my DM, I go block you.
Ah, no be your town man, no be from your place e come from?
Exactly.
Maybe na your brother.
No be my Konibaje, all this thing wey you dey talk, I no dey like am. Which one be your brother?
But na Edo guy now.
Ṣé ìyá brother ń jẹ́ ni àbí ìyá sister ló ń jẹ́? Ó ní
Ẹ̀kan yẹn tí kò ní bàjẹ́ sọ̀rọ̀ Sisi Èkó. Bọ̀bọ̀ tí kò ní bàjẹ́ sọ yẹn. Wọn ò ní wọ́n ń gbádùn ara wọn ni o. Wọ́n kàn wò pé jẹ́ ká náwó fúnra wa ni o.
Ta lẹ̀ ń rí fà sí yẹn náà?
ìyá Konibaje náà.
Mo mọ̀ mi ìfẹ́ dárúkọ yìí.
Ta lẹ̀ tún sọ yẹn náà?
Èyí tó ń kárí rúmọ̀ pé ó propose sí.
Owó nìyẹn.
Ẹ fún wa ní hint now.
Sí Èkó tó kẹ́.
Ta ni Sisi? Okay. Ẹ jẹ́ yà fìyẹn lẹ̀, ìyẹn bí podcast ẹ ṣe máa go viral mà ní.
Bọ̀bọ̀ tó ń tẹ̀lé yẹn, wọ́n jọ ń gbádùn ara wọn ni, wọ́n ò lè fẹ́ra wọn.
Ọlọ́run.
Tó kẹ́ sọ fún mi pé òun fẹ́ marry.
Ẹ̀yẹn máa wo tí yín.
Tó kẹ́ ló wọ́n marry.
Lókè ò ní plan láti máa rí. Ẹ ṣáà rí ẹni podcast kan tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn six days ẹ̀.
Ìjà tó kẹ́ gangan gangan, tó kẹ́ no cast am na. The person wey she dey chop wey dey chop am, tó kẹ́ no cast am. Na coded.
That one na normal thing, na one person dey chop person. Ṣé wọ́n gan kà sẹ́ni tó ń chop ẹ̀?
Èmi ò lẹ́ni tó ń chop mi kò kọ́ ẹnu burúkú sọ̀hún o. Kó tó ṣe ẹnu bí ẹnu asín. Mo ló mọ ẹni tó ká.
Anita,
Wọ́n máa ń fi style bully èèyàn.
Oníbàjẹ́ kan bully me.
bully me, bully me, bully me.
Which one be you cast who dey chop you?
After 9 months, gbogbo nǹkan tó ń bò 9 months ló bò lójú, má worry.
Ó lè jẹ súyà lójú tiẹ̀ ni. Ah, okay.
9 months ló bò lójú.
Rárá, you go see na, no be here you
Gbogbo nǹkan tó ṣe lọ́jọ́ birthday táàrí ẹ̀ ń life.
Wàá ṣe nǹkan lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀ olódù.
9 months ló bò lójú.
Mi ò wá life.
Tó dé tóun ẹ̀ wá há.
Ẹ̀ tó mú ẹ á tá àmọ́ bí tó lọ, tá à ń dúró de celebrant.
Mi ò wá life lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀. Ìwọ nu Ọlọ́run ẹnu ẹbí ṣíbòtè torí pé ò wá fún bẹ́ẹ̀dẹ̀.
Ah, 9 months ni by this time last.
Ìrẹ́jẹ.
A máa lo ìwọ́nu Ọlọ́run fún, ìwọ lá lò yẹn fún.
Ah ah.
This time next year, a máa gbé gbágbá wò.
Okay, tí wọ́n gbá lọ lórí mi no wàhálà, mo nà dé
A máa fáwọn aláàfáà lówó. Orúkọ ọmọ wa ní Jamiu. Orúkọ ọmọ wa ní
wàá fàlàfà lówó, wàá fàlàfà lówó ní Christian naming ceremony. Wàá fàlàfà lówó.
àfún wọn pásítọ̀ lówó. A máa send owó kan sáwọn pásítọ̀. Mọ́mì Tolúwa ni Tolúwa la sọ ọmọ wa. Michael la sọ ọmọ wa. Aries la sọ ọmọ wa. Yomi Fabiyi.
Wàá sọ ọmọ eléris. Wàá sọ ọmọ ẹ̀, wàá sọ lérí.
Ọmọ ọmọ tàwọn ò ń ṣe rí ìsìn o.
Josie olùsọmọ ẹ Josie.